Marhaban ya Ramadan, marhaban ya Ramadan. Marhaban ya
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الحي القيوم، العلي العظيم، الرحمن الرحيم، السميع العليم، الأول القديم، العليم الحكيم، حمدا كثيرا طيبا مباركا فيه، حمدا يوافي نعمه ويكافي مزيده، لا نحصي الثناء عليه كما أثنى هو على نفسه، فله الحمد حتى يرضى وله الحمد إذا يرضى. اللهم صل وسلم وشارف وكارم وعظم على رسولك سيدنا ومولانا محمد نبي الأمي طاهر الزكي وعلى آله طيبين وأصحابه محققين وسلم تسليما كثيرا. Adá ọpẹ́ fún Ọlọ́run, àfọpẹ́ fún Ọlọ́run, àfògo fún Ọlọ́run. Ọba tí a dúpẹ́ fún náà ni ọba tó ga, ọba tó tóbi, ọba tọ́pẹ́ yẹ, ọba tó ní kí Ramadana tọdún yìí kó tún ṣojú wa. Àmọ́ lóore Ọlọ́run, wọlá ọpẹ́ tá a dá, má fi Ramadana tọdún yìí má fi ṣòpin fún wa, jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ọlá Anabi Muhammad, ọlá àwọn ẹni Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run. Lábẹ́ ọpẹ́ náà láti tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ayé, aṣíwájú ọ̀run, ọ̀gá wa Anabi wa Muhammad, ẹni tó já sí wípé òun náà ló jẹ́ kí á mọ̀ wípé oṣù kan ń bẹ, oṣù àlùbáríkà ni. Òun ló jẹ́ ká mọ̀ pé àwọn iṣẹ́ kan ń bẹ téèyàn bá ṣe ń bẹ, iṣẹ́ àlùbáríkà ni. Òun ló jẹ́ ká mọ̀ wípé ládàá ń bẹ fún ẹni tó bá gbààwẹ̀. Òun ló jẹ́ ká mọ̀ wípé kéèyàn máa ṣe gbogbo eléyìí, ojú rí Ọlọ́run lèèyàn fi ń wá, èèyàn á sì máa rí àánú Ọlọ́run. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá Ànábì wa Muhammad àtàwọn ará ilé àtàwọn sàábì ẹ̀. Kíkẹ́ náà, káànú náà kó má kú kó má fi gbogbo wọn lẹ̀, kó dé ọ̀dọ̀ gbogbo àwọn tí wọ́n dúró ti ànábì, tó fi wá dọ́dọ̀ gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, àwọn àlùfáà wa tí wọ́n sì wà láyé. Àlékún dáadáa, àlékún ẹ̀mí gígùn, Ọlọ́run kó bá wa ṣe fún gbogbo wọn. Ọlá la hawla wala quwwata illa billahi aliyyil azim. Adá ọpẹ́ fún Ọlọ́run. Lọ́dún tó kọjá, àwa náà la wá, Kí la rí gbọ́ náà ló wá. Lọ́dún yìí, àwa náà la tún wà ń bí, Kí la rí gbọ́ náà ló tún wà ń bí. Eléyìí náà tó ọpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa náà. Àjọ gbọ́ lọ́dún tó kọjá ni, tó bá dọdún tó ń bọ̀, Ọlọ́run, àtàwa àti Kí la rí gbọ́ àti ẹ̀yin, Ọlọ́run má jẹ́ fi gbogbo wa ṣàwátì. Ìkan nínú àwọn àlùfáà àgbà tó fẹ́ kí Ọlọ́run níbi ọpẹ́, ó ní AlhamduliLlahi rabbi nahmudu kulla yaumi nashkuru kulla wakitin naskuru bidawami.
Alhamdulillahi rabbi.
Àdúpẹ́ fún Ọlọ́run, ọba tó dá wa, ọba tó ṣẹ̀dá wa.
Nahmaduhu kulla yawmi.
Kò sẹ́ni tá a máa fọpẹ́ fún lójoojúmọ́ tó kọjá Ọlọ́run. Ọlọ́run, àdúpẹ́ o.
Nashkuruhu kulla waqti.
Gbogbo wákàtí wákàtí, a ní fọpẹ́ fẹ́nìkan àfọlọ́run.
Nadhkuruhu bidawami.
A ní yìn ẹnìkan ní gbogbo ìgbà, Ọlọ́run náà la máa yìn. Before kí COVID tó dé, Ọlọ́run la yìn. Ìgbà tí COVID wà yẹn náà, àfọlọ́run lẹ̀ láyìn. Nígbà tí COVID tún wá ń lọ tó ṣe ń lọ yìí, tọ́lọ́run ó sì jẹ́ kó lọ tán pátápátá, Ọlọ́run náà la máa dúpẹ́ fún o. Àdúpẹ́ Ọlọ́run. Wọlá ọpẹ́ tá a dá, jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kí ọ̀pọ̀lọpọ̀ Ramadan Ọlọ́run jọ̀ọ́ bá wa dáadáa. Iléeṣẹ́ Kí la rí gbọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run kó bá wa kún yín. Gbogbo àwa náà tá ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run jẹ́ bá mi tó lérè. Ọlá la hawla wala quwwata illa billahi aliyyil azim. Èyí tí a máa fi bá wa sọ̀rọ̀ lọ́dún yìí, òun náà ní pé báwo la ṣe lè kọ̀ǹtróòlù ẹ̀mí tiwa tó já sí wípé gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lásìkò yìí kò ní kàn wá, tó já sí pé gbogbo ìdààmú tí ń ṣẹlẹ̀ lásìkò yìí kò ní kàn wá. Ọlọ́run ti parí ẹ̀ fún wa. Ìdáhùn méjì, ìdáhùn kan náà ni ìbéèrè yẹn. Kí ni ìdáhùn náà? Òun náà ní pé Ọlọ́run sọ fún ànábì nínú Al-Qur'an, a'udhu billahi minash shaitani rajim, bismillahi Rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run sọ fún ànábì nínú Suratul Baqara ní aya 45 pé ista'inu bí sọ́búrì wa Ọlọ́run ní gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí, gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ayé tá a wà yìí.
Ista'inu bis-sabri.
Gbogbo ẹni tí ò bá ti fẹ́ kí wàhálà yẹn kó kàn òun, tí ò fẹ́ kó kan ẹ̀mí òun, tí ò fẹ́ kó kan òun, nǹkan méjì náà ni Ọlọ́run ọba sọ wípé gbogbo ẹni bá ti ṣe nǹkan méjì náà kò ní rí wàhálà yẹn, ìdààmú yẹn ò ní dọ́dọ̀ ẹ̀.
Bis-sabri.
Ó ní àkọ́kọ́ ń bẹ, ìstẹ̀ínú bí sọ́búrì, ó dọ̀wọ́ yín, ẹ wá ràn lọ́wọ́ lọ síbi sùúrù.
Was-salati.
Ẹlẹ́ẹ̀kejì náà ni wípé ẹ jẹ́ ni tí ó máa kírun. Méjèèjì yìí nìkan ni èsì fún tọ́pìkì tẹ́ fún wa. Téèyàn bá ti ní sùúrù, gbogbo àdánwò tí ń ṣẹlẹ̀ lásìkò yìí kò ní kàn á. Ṣàlàyé ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ náà ni téèyàn bá ti jẹ́ olùkírun, gbogbo àdánwò tí ń ṣẹlẹ̀ yìí kò ní kàn.
Ista'inu bis-sabri was-salati innaha lakabiratun illa
aláìlẹ̀ àṣì. Ọlọ́run sọ fún ànábì, ó ní pé ká ní sùúrù ká sì máa kírun, nǹkan tó tóbi ní méjèèjì, tó já sí pé àwọn tọ́lọ́run lè fi rọ̀ lọ́rùn náà làwọn tó bá páyà Ọlọ́run, tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Tọ́lọ́run bá ti wá fi tó ti fi rọ̀yàn lọ́rùn bẹ́ẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀, gbogbo àdánwò tí ń ṣẹlẹ̀ lásìkò yìí kò ní kàn wọ́n. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ síbi sùúrù yẹn, tá a fi mọ̀ pé ká ní sùúrù yìí, oore ńlá kan ni fẹ́ni tọ́lọ́run bá ṣe fún. Tíyẹn bá ti jẹ́ onísùúrù, àdánwò tí ń ṣẹlẹ̀ lásìkò yìí, wàhálà àgbà yìí ò ní kàn. Gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad ṣe wí.
As-sabru. Inna lis-sabri anwa'an muta'ayyanatan.
Ṣe rí sùúrù tá à ń sọ yìí, ó pé oríṣiríṣi.
Anwa'an mu'ayyanatan.
Ká ní sùúrù, sùúrù yẹn ọ̀nà tó pín sí pọ̀.
La budda 'ala al-muslimi an ya'mala biha.
Tó já sí pé kò sí èméjì ń bẹ, gbogbo ẹni bá jẹ́ mùsùlùmí tó bá fi lè ṣiṣẹ́ tọ sùúrù yẹn, tí ń ṣe sùúrù, tó ní sùúrù.
Hatta yakuna mina sabirin.
Títí táwọn èèyàn fi wá rí pé onísùúrù ní lágbájá yìí, onísùúrù ní ẹni yìí, irú ẹni bẹ́ẹ̀ kò ní sí nínú àdánwò gbà, àdánwò gbà ò ní kàn án.
Qala ta'ala.
Ọba àlékè ọlá ti sọ kalẹ̀ fún wa tẹ́lẹ̀.
Inna Allaha
máa sọ̀bìrì. Ọlọ́run bá ní èmi Ọlọ́run máa sọ̀bìrì, mo máa ń bẹ lẹ́yìn àwọn onísùúrù, ẹ̀yin onísùúrù lèmi Ọlọ́run wà.
As-sabru 'ala al-ma'siyati.
Sùúrù yẹn wá póríṣiríṣi. Báwo la ṣe lè ṣe sùúrù tágbà kó àsìkò yìí ò fi ní kàn wá? Àkọ́kọ́ ń bẹ náà ni kéèyàn máa ṣe sùúrù lórí ẹ̀ṣẹ̀. Ẹni fẹ́ dẹ́ṣẹ̀, tó bá ti ní sùúrù kò ní dẹ́ṣẹ̀. Àkọ́kọ́ nìyẹn.
Was-sabru 'ala at-ta'ati.
Ẹlẹ́ẹ̀kejì náà ni kéèyàn ṣe sùúrù láti tẹ̀lé tọlọ́hun.
Was-sabru 'ala
lè àkìdárí. Ẹlẹ́ẹ̀kẹta náà ni kéèyàn ṣe sùúrù lórí kádàrá. Kí wá ní ń fa àdánwò lásìkò yìí? Kí làwọn àdánwò tó wà ń ta lásìkò yìí? Tẹ́ bá lọ bí wọ́n á ní kò sí security. Kí ló fà á tí ò sí security? Tẹ́ bá lọ sọ́hùn, wọ́n á ní wọ́n ń jíyàn gbé ńbẹ̀. Kí ló fà á tán ń jíyàn gbé? Tẹ́ bá dúró sí bí, wọ́n á ní ibi tẹ́ dúró sí yẹn, ẹ wẹ̀yìn dáadáa, àbí ẹ wo wájú dáadáa, àbí ẹ wẹ̀gbẹ́ yín dáadáa. Kí ló fà á tọ́kànhún balẹ̀? Àìní sùúrù ni. Gbogbo sùúrù mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí, àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ,
As-sabru 'ala al-ma'siyati.
Tá a sọ̀rọ̀ lórí sùúrù lórí ẹ̀ṣẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ dẹ́ṣẹ̀ láyé, tó ń fa àdánwò tí ń ṣẹlẹ̀ nísìnyí, tó bá ti ní sùúrù kò ní dẹ́ṣẹ̀. Ẹni tó ń wò yí pé ó da, òun fẹ́ ṣe, òun fẹ́ pa èèyàn, ṣe mọ̀ yí pé tó bá ti jẹ́ pé onísùúrù ni, kò ní ní ẹ̀mí wípé òun fẹ́ pààyàn dépò pé yóò dẹ́ṣẹ̀.
As-sabru 'ala at-ta'ati.
Ká tẹ̀lé tọlọ́hun, ká tẹ̀lé tọlọ́hun. Téèyàn bá ti ní sùúrù, yóò tẹ̀lé tọlọ́hun. Gbogbo ohun tọlọ́hun ní ká ṣe pọ̀. Bọ́lọ́hun ṣe wá ní ká ṣe yẹn, ẹni tí ò bá ní sùúrù ò ní lè tẹ̀lé tọlọ́hun. Ànábì wa Muhammad,
Sallallahu alayhi wa sallam.
ìtẹ̀lé tọlọ́hun tá ànábì tẹ̀lé tọlọ́hun, sùúrù lànábì fi tẹ̀lé o. Lápẹẹrẹ, ẹ̀yin náà wo ànábì, ẹni tọ́lọ́hun ròyìn fún wa wípé àyò mi ni bó ṣe jẹ́ nìyí, àkọ́kọ́ àwọn àkọ́kọ́ ẹni tí ó wà lìjẹ́ náà, ànábì Muhammad ni. Bá ànábì bọ́lọ́hun ṣe wá ròyìn ànábì tó, ànábì wa bímọ, ó bímọ méje, ọmọ méje lànábì bí. Àwọn ọmọ méjèèje, ó wá fi ọwọ́ rẹ̀ gbé mẹ́fà sin kó tó kú.
Ẹ̀yàn kan ló gbẹ̀yìn ànábì sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Ẹjọ́ tí tá ànábì ò bá ní sùúrù, ẹ wá padà wọ ànábì lénìí, ó wá dàbí ẹni pé àdánwò tiẹ̀ kán, ó dàbí pé kò tiẹ̀ rí àdánwò rí, ó dàbí pé kò rá burú rí. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run fi àdánwò kan kọ́mọ kan bá kú mọ́yàn lọ́wọ́, àdánwò ni. Káwá kà á látọmọ méje, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ọmọ mẹ́fà kú lójú ẹ̀, ó fọwọ́ ara ẹ̀ gbé ọmọ mẹ́fà sin àyò Ọlọ́run. Ṣùgbọ́n ànábì ṣe kí ni? Ó ní sùúrù lórí ẹ̀.
والصبر على الأقدار.
Èyí tó wá jẹ́lẹ̀ kẹta tó já sí pé gbogbo ẹni tọ́lọ́run bá ti ṣàánú kú òǹbí yẹn náà kò ní ní problem, òun náà ni àsọ́búrú.
على الأقدار.
Kéèyàn ní sùúrù lórí kádàrá. Àìní sùúrù ló fà á tó yẹ pé àwọn tí wọ́n ti ju teenagers lọ, ẹ máa wá gbọ́ yí pé ẹ wọ́n ka ẹnìkan o, wọ́n bá orí èèyàn lọ. Ẹ ò mọ kádàrá tí ẹni tí ó fi kékeré, Ọlọ́run ti pè gbogbo nǹkan. Àwọn kan ń bẹ, kékeré ni wọ́n ti lọ́lá, wọ́n sì ló kalẹ̀ ni. Àwọn kan ń bẹ, àwọn ó dàgbà kí wọ́n tó ní. Àwọn kan ń bẹ, àwọn ó darúgbó kí wọ́n tó ní. Àwọn kan ń bẹ, wọn sì níní. Ọlọ́run ti parí gbogbo ẹ̀. Ẹni tí ò bá wá ṣe sùúrù lórí kádàrá, tó bá lọ wo aago aláago ṣiṣẹ́, ṣe mọ̀ pé òun gangan ti contribute sàdánwò tó wà ń ta? Àdánwò fúnra ẹ̀ náà ti wá ṣe kí ni, ó ti wà nú ẹ̀jẹ̀ tiẹ̀ náà. Ọlọ́run má jẹ́ kádánwò kàn wá. Téèyàn bá ti ní sùúrù, sùúrù tọ́lọ́run ròyìn fún wa nínú Al-Kùránì yẹn, sùúrù yẹn gangan òun ni number one.
بالصبر.
Téèyàn bá ti kọ́kọ́ ní sùúrù, gbogbo àdánwò gbà yìí kò ní kàn. Kádàrá, tó bá gbà fún kádàrá, onísùúrù ni. Tó bá dẹ́ṣẹ̀, onísùúrù ni. Àtẹ̀lé tọlọ́run, èèyàn ní sùúrù ni. Téèyàn bá ti ṣe mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó dẹ́ṣẹ̀, sùúrù ló ní. Ó gbà fún kádàrá, sùúrù lè ní. Ó ń tẹ̀lé tọlọ́run, sùúrù ló ní. Mẹ́tẹ̀ẹ̀ta yìí, àdánwò Ọlọ́run ti kọ́kọ́ déwọ̀ fún ẹ. Kò sẹ́ni tọ́lọ́run kì í fàdánwò kàn lẹ́yìn sùúrù, àánú Ọlọ́run ní máa ń tẹ̀lé. Gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ṣàánú ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó sì ṣàánú gbogbo àwọn èèyàn tó kù, tó ń túmọ̀ wípé gbogbo ẹni tí ò bá fẹ́ ká burú gbà yìí kó bá òun, kó jẹ́ni tí ó ní sùúrù. Tó bá ti ní sùúrù lórí kádàrá, tó ní sùúrù lórí ẹ̀ṣẹ̀, tó dẹ̀ ní sùúrù lórí tẹ̀lé tọlọ́run, mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ti kó gbogbo nǹkan tí ó máa kọ̀ǹtúrò lòun fún rẹ̀ àtẹ̀mí ẹ̀ kó omi aburú gbà. Ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run sọ fún ànábì inú Al-Kùránì,
والصلاة.
òun náà ni ìrun kíkí. Ìrun kíkí, téèyàn bá jẹ́ ẹni tí ń kírun, kì í ṣe tó kàn ń gbé orúkọ sórí tí ò kírun, àbí tó kàn ń kírun rádaràda o. Téèyàn bá ń kírun bọ́lọ́run ṣe ní á kí, àdánwò àsìkò yìí yóò dèwọ̀ fún, kò tiẹ̀ ní bá wọn nípìn mẹ́. Ẹ jẹ́ ká ṣàlàyé síwájú díẹ̀ sí.
قال تعالى.
Ọba àlékè ọlá sọ nínú Al-Kùránì báyìí wípé àkíní sọláàtà, ó ní ẹ máa gbérun dúró, ẹ máa kírun fẹ́mi Ọlọ́run.
الصلاة.
Nítorí ìrun tẹ́ rí yẹn, ánìlífà ṣáà ìwà lè mú.
والمنكر.
Ó sọ, Ọlọ́run sọ fún ànábì, ó ní ṣẹ́rí ká kírun a máa kọ̀ fún èèyàn kú òun bí ìwà bàjẹ́, a máa kọ̀ fún èèyàn kú òun bí àwọn ìwà tí ó da, gbogbo nǹkan kí nǹkan, gbogbo nǹkan tó lè má dánwò wá, gbogbo nǹkan tó lè mú wàhálà wá, gbogbo nǹkan tó lè mú dààmú wá. Téèyàn bá ti jẹ́ ẹni tí ń kírun, ìrun kíkí yẹn a máa kọ̀ fún, a máa lé gbogbo nǹkan yẹn, a máa lé jìnnà sí. Ṣe rí pé ká kírun nínú téèyàn lè fi kọ̀ǹtróòlù ara ẹ̀ àbí ẹ̀mí ẹ̀ tí ò fi ní tí wàhálà àsìkò yìí tí ò fi ní jẹ́ tiẹ̀ ní, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún Ànábì wa Muhammad.
ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
Nítorí wípé ká kírun yìí, ìrántí Ọlọ́run ọba tó tóbi ni. Béèyàn bá ti wá jẹ́ ni tí máa ń rántí Ọlọ́run tí ń kírun, ẹ mọ̀ ẹni tó kí àsùbá, tí ò ju bí wákàtí mélòó kan lọ táyìlá dé, tí ò ju bí wákàtí mélòó kan tálásàrí dé, tó ju bí wákàtí mélòó kan tí mọ́gíríbì dé, ìṣáyìí dé, ìyàtọ̀ díẹ̀ ní àwọn àsìkò tí tẹ̀mí òfin ní wà pẹ̀lú Ọlọ́run, àbí tó bá yẹ pé ìrun kírun ní ń kí àbí kò kí nítorí tọlọ́run. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, ó ní gbogbo àwọn tí wọ́n bá ti jẹ́ olùkírun, àdánwò àsìkò yìí ò ní kọlù wọ́n. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún ànábì, ànábì náà tiẹ̀ wá là fún wa, ó ní ìzá àzánà.
إذا أحسن الرجل الصلاة فأتم ركوعها وسجودها قالت الصلاة.
Sallallahu alaihi wasallam. Ànábì ní ẹnikẹ́ni nínú yín, àbí ká sọ pé ọkùnrin kan ni àbẹ́ní bọ́dì nínú yín tó bá wá kírun dáadáa,
أتم ركوعها
tó kírun bọ́lọ́run ṣe ní á kí, Tó kí, tó já sí pé ìgbà tó rùkú ó ṣe dáadáa bọ́lọ́run ṣe ní ká ṣe, nígbà tó sùjádà tó forí kanlẹ̀ ó ṣe dáadáa bọ́lọ́run bá ṣe ní á ṣe.
Qalat salatu.
Ó ní bó ànábì ní bó ṣe ń kírun yẹn, Ọlọ́run wàá fún ìrun lọ́rọ̀ sọ wípé kírun sọ̀rọ̀.
Hafizaka Allah.
Ìrun máa wá sọ wípé Ọlọ́run àfi sọ́kà lọ́hù.
Hafizaka Allah.
Ìrun máa wá sọ wípé ah, ẹni tó kí mi dáadáa yìí, Ọlọ́run máa bá ń ṣọ́.
Kama hafiztani.
Gẹ́gẹ́ bí ó ṣe ṣọ́ mi, Ọlọ́run bá mi ṣọ́. Ẹ̀rí ń já sí pé téèyàn bá ń kírun, ìṣọ́ Ọlọ́run yóò wà fún kú òun gbogbo bí àdánwò tí ń ṣẹlẹ̀. Àdánwò yẹn ò ní tọwọ́ ẹ̀ wá, òun náà sì ní rádánwò.
Hafizaka Allahu kama hafiztani.
Ọlọ́run ó fún òun ní àǹfààní láti sọ̀rọ̀ wípé ah, ẹni tó kí mi dáadáa yìí, Ọlọ́run bá ń ṣọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń ṣọ́ mi.
Fa iza asaa salata falam yutimma ruku'aha wa sujudaha.
Ṣùgbọ́n ẹni tó wá rá ìrun láre, tó wo pé báwo tó pè ìrun létí ẹ̀ tí ò kí, àbótí ẹ̀ lọ kí kò kí dáadáa, tó rá láre.
Qalat salatu.
Ìrun náà tún máa sọ̀rọ̀ fún ẹni bẹ́ẹ̀.
Dayya'aka Allahu.
Ah, ẹni tó rá mi láre yìí, Ọlọ́run ráhùn náà láre.
Kama
Ọlọ́run kó ṣọ́ wa ńbẹ̀.
Dayya'tani.
Ń já sí pé gbogbo ẹni tí ò bá ti kírun, àdánwò kàn án. Ọlọ́run má fàdánwò kàn wá. Béèyàn bá ti jẹ́ olùkírun, ó máa mórí bọ́ níbi àdánwò àsìkò yìí, nítorí pé gbogbo ẹni bá ti ń kírun, gbogbo ẹni bá ti ń kírun, ìrun ó máa ṣàdúrà fún, ìrun ó máa bẹ lọ́hùn fún.
Kabiratun illa alal khashi'in.
Ká kírun, ká ní sùúrù, méjèèjì yìí lèèyàn fi ń bọ́ lọ́wọ́ àdánwò. Àgbà ìgbà wá kan látọ̀dọ̀ Muawiya ibùnà Abi Sufiyanu.
Radiyallahu ta'ala anhu qala sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul.
Muawiya lòun gbọ́ lẹ́nu ànábì wa Muhammad sallallahu alaihi wa olóhùn gbọ́ tá ànábì sọ báyìí wípé
Lam yabqa mina dunya illa bala'un wa fitnatun.
Sallallahu alaihi wa sallam, àṣà ànábì ti sọ kalẹ̀ tẹ́lẹ̀, ó ní lámúyẹ bùkọ́.
Yabqa mina dunya.
Ànábì ní kò sí nǹkan kan tí ó padà ṣẹ́kù láyé.
Illa bala'un wa fitnatun.
Ànábì ní ohun tí ó padà ṣẹ́kù láyé náà ni àdánwò àti fìtínà.
Illa bala'un
Wà fìtínà tún. Ànábì ti sọ kalẹ̀ bẹ́ẹ̀ pé ohun tí ó padà ṣẹ́kù láyé, àdánwò ni ó àti fìtínà. Báwo la ṣe wá bọ́ ń bẹ̀? Òun ni tọ́pìkì yìí. Báwo la ṣe wá bọ́ kúrò ń bi tá ànábì sọ wípé àdánwò àti fìtínà yìí, báwo la ṣe bọ́? Ọ̀nà tá a gbà gbọ́ náà ni wípé ká jẹ́ni tí ó ní sùúrù, ká sì jẹ́ni tí ń kírun.
Innaha lakabiratun 'alal khashi'in.
Bá a bá ti jẹ́ni tí ń ní sùúrù, tá a jẹ́ni tí ń kírun, àdánwò yẹn, fìtínà yẹn kò ní ṣọ̀gángan wa, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Aya tó wà ní Al-Qur'ani, Suratul Asri, wàlà Asri.
Innal insana lafi khusr illa alladhina amanu
wa amilu solihati watawasaw bil haqqi.
Watawasaw bis sabr.
Ìyẹn náà ti wà ńlẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run ti sọ kalẹ̀ pé tó bá
Innal insana lafi khusr.
Gbogbo àwọn èèyàn máa ń rìnrà tó bá di ìrọ̀lẹ́ ayé, tó bá di ìrọ̀lẹ́ ayé náà láwà yìí.
Wal asr.
Ìrún rìnrà tá máa ń rìnrà ń bẹ̀ náà ni gbogbo àdánwò tí ń ṣẹlẹ̀ yìí.
Illa alladhina amanu.
Àwọn tí wọ́n jẹ́ ìjọba wa gan, wọn kò fi bẹ́ẹ̀ sí fọkànbalẹ̀. Ọlọ́run bá wa fi wọ́n lọ́kàn balẹ̀.
Wal asr.
Àwa tá a jẹ́ tí wọ́n ń ṣèjọba lé lórí, kò sí fọkànbalẹ̀. Ọlọ́run kó fi gbogbo wa lọ́kàn balẹ̀.
Innal insana lafi khusr.
Tí gbogbo èèyàn bá wà nù wàhálà, tí wọ́n wà nù dààmú àsìkò báyìí, Ọlọ́run ti sọ kalẹ̀.
Illa alladhina amanu.
Ó láwọn tó já sí wípé wọn ní pírọ́blẹ́mù lásìkò náà náà làwọn tí wọ́n gbọ́ lọ ń gbọ́.
Wa amilu salihat.
Tó já sí pé pẹ̀lú ìgbàgbọ́ wọn, wọ́n tún wá ń ṣe dáadáa, wọ́n ń ṣeré,
Bil haqqi.
wọ́n ń sọ òdodo,
Watawasaw bis sabr.
wọ́n sì ní sùúrù, wọ́n jó ní sùúrù èèyàn. Ọlọ́run sọ fún ànábì inú Alukurani, ó ní tó bá ti di gbogbo ìgbà yẹn, ìrọ̀lẹ́ ayé,
Wal asr. Innal insana lafi khusr.
gbogbo nǹkan báyìí ó máa ṣẹlẹ̀, irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí.
Illa alladhina amanu.
Àwọn tí wọ́n wá ní nípìn bẹ́ẹ̀ náà làwọn tó já sí wípé wọ́n gbọ́ Ọlọ́run gbọ́.
وعملوا الصالحات.
Wọ́n ń ṣiṣẹ́ rí.
وتواصوا بالحق.
Wọ́n ń sọ òdodo. Wátàwá sọ bí sọ́bù. Àwọn tó ní ẹ́ rí pé sùúrù yìí náà ni ohun tọ́lọ́run fẹ́ ká dì mú ń bẹ̀ náà ni pé àní wàhálà àsìkò yìí, ohun tá a lè fi bọ́pá bọ́sẹ̀ kú ń bẹ̀ tí ò ní kàn wá, ká jẹ́ni tí ó ní sùúrù, ká dẹ̀ jẹ́ni tí ó máa kírun. Tá a bá ti ń ṣe méjèèjì yìí, Ọlọ́run ó là wá ń bẹ̀. Afàsìkò yìí àfi bẹ̀ lọ́hùn kọ́lọ́run wọlá Ramadan àtèmi àtẹ̀yìn, gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lásìkò yìí, Ọlọ́run má jẹ́ ó kàn wá. Ẹni tó máa kàn tó máa fi kàn wá, Ọlọ́run ò ní jẹ́ ó kàn wọ́n. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
مرحبا يا رمضان، مرحبا يا رمضان، مرحبا يا.